Ọmọ yèmí jẹ́ ń sáré já ẹ tán. Ẹni a bá jẹ́ nínú owó ẹ̀ ló jólówó. Tó gbọ́ mi, jẹ́ ń já ẹ. Ẹni tá a bá jẹ́ nínú owó ẹ̀, òun ló jólówó. Látijọ́ tí wọ́n ti ń ṣiṣẹ́ ẹ̀, wọ́n là lára ẹ̀, wọ́n jẹ́ èèyàn lára ẹ rí. Kò sẹ́ni tó ṣe freedom lọ́dọ̀ ẹ, kò sẹ́ni tó kọ́lé lọ́dọ̀ ẹ, kò sẹ́ni tó ra mọ́tò lọ́dọ̀ ẹ, kò sẹ́ni tó fún ìyàwó àtọmọ lóúnjẹ lọ́dọ̀ ẹ. Wọn là lára ẹ. Yorùbá dẹ̀ sọ pé ẹni tá a bá là lára ẹ̀, òun ló lówó lọ́wọ́. Ọmọ ìyá mi, jẹ́ kán là lára ẹ, jẹ́ kán jẹ́ ń bẹ̀. Ọmọ ìyá mi, wọ́n á jẹ́ ń bẹ̀ ni. Ẹni a bá jẹ́ nínú owó ẹ̀ ló jólówó. Ọ̀gá ni ẹ́, ìwọ náà ò lè dán Ọlọ́run. Ó ti yẹ. Ó kàn máa dùn mí fún wọn tó ń bá wọn dá ṣàyẹ, tó dẹ̀ ń ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá rẹ̀, tó dẹ̀ ń rówó, tó dẹ̀ ń plan pé káyé ọ̀gá yẹn bàjẹ́. Ìwọ ló mọ ibi tó ń náwó ẹ̀ sí, ọmọ ìyá mi o. Ìwọ tó ń bá wọn dá ṣàyẹ, pé ọ̀gá mi ń lo kádàrá mi ni. Ìyá máa jẹ́ fóòsì ẹ̀ la tọrọ ọ̀gá ẹ̀, ó lè sọ ibi tó ti ń bọ̀, ó dẹ̀ lè sọ ibi tó bá dé. Ìwọ nìkan olóṣó, ìwọ nìkan aṣẹ́wó sí dà. Ó tún lọ, ọmọ ìyá mi, bàbá ń bẹ̀.